Kí n wo pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wá ní Ọ̀yọ́. Wọ́n sọ pé àwọn fẹ́, àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people,
Mẹ́họ̀ mẹ́hìn mẹ́hùn ní kíni ọ̀pọ̀lọpọ̀ owó ọmọ ọ̀rọ̀ gbọ́ àkíní rárá fi balẹ̀. Yorùbá spirit impatient, mo cast it out lára wa. Spirit of impatient spirit out in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká máa rárá fi balẹ̀. Mo rí tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jubilate, tẹ̀ ń jubilate left, right, center wípé Governor Makinde ti sọ wípé no Sharia law to be implemented o ní court, Sharia court, pé àwọn ò lọ́wọ́ sí kán implement ẹ̀ ní Ọ̀yọ́ State. Governor Makinde ò sọ bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ lórí fídíò tájọ gbọ́ yìí o, mo fẹ́ kó o fi ara balẹ̀. Tó o bá gbọ́ dáadáa, ṣe mọ̀ pé òun ẹ̀ ògòkè ahọ́n lẹ̀mọ́lẹ̀. Wọ́n bá ti fẹ́ ṣe bí bọ́yẹn máa ń ṣe nìyẹn. Wọ́n á wá máa parabolate, wọn ò ní rọ́rọ̀ yẹn sọ. Wọ́n á máa wọ bínà, máa wọ bínà, máa ṣe gbogbo ẹ̀, wọ́n á dojú gbogbo ẹ̀rú mọ́ ẹ létí lójú, o ò ní mọ̀ nǹkan tán wí. Ṣùgbọ́n àwa wà bí láti yànnàná ẹ̀ fún ẹ. Farabalẹ̀ kó gbọ́ fídíò èkó listen sí dáadáa. Governor Makinde of Oyo State ò sọ wípé òun ò lọ́wọ́ sí o, òun ò accept o. Oh. Nǹkan tẹ̀mí gbọ́ lẹ́nu Governor Mákindé, bóyá kí wọn náà farabalẹ̀ kó o fi etí balẹ̀, kó o fi gbogbo ẹ̀ balẹ̀ kó gbọ́. Ó ní Sharia law o ní Ọ̀yọ́ State, òun gbọ́. Ó ní ọ̀rọ̀ tó wà nínú Sharia yìí o, lọ́ọ̀ tó fẹ́ wá Sharia court o, wọ́n fẹ́ gbé wá sọ́yọ́ o, òun gbọ́. Ó wá tẹ̀síwájú, ó ní tí ó bá fi dádìdà tòun no, ó ní ṣùgbọ́n àyàfi tí ó bá jẹ́ wípé Sharia law àti kóòtù ẹ̀, of course, tó bá ti nílò, wípé tó bá wà nínú Sharia court dídásílẹ̀, implement ẹ̀ ní South West àbí ní the whole of Nigeria, tó bá wà nínú constitution Nigeria, ó ní as an executive governor tóun jẹ́ ní Ọ̀yọ́ State, tó dẹ̀ jẹ́ wípé lórí law yẹn náà ló gbé òun síbẹ̀ as a governor, òun ò ní choice o. Tó bá wà nínú law Nàìjíríà o, òun ò lè stop ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ò bá sí nínú law Nàìjíríà tọ́nà fẹ́ wá ṣe, as executive governor of Ọ̀yọ́ State, òun ò ní í gbà. Ṣùgbọ́n tó bá wà nínú law or constitution Nàìjíríà, kò sí nǹkan tó lè ṣe sí i. Apàtìjábọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó sọ nìyẹn o, nǹkan tó sọ nìyẹn o. Ṣé kí n shock ẹ? Sharia law, court or whatever, ó wà ní constitution Nàìjíríà, 1999 constitution. Ẹ jẹ́ àsòtítọ́ fúnra wa yìí nírọ́ ti fẹ́ pa. Èmi ṣe findings mi débẹ̀ ni o. Tó o bá nírọ́ ni mo pa, lọ sí orí Google. Ṣé mo pọ̀pọ̀lọpọ̀ wà kí ní time láti lọ ṣe kínní? Lọ sí orí Google kó lọ wò wá rí bẹ́ẹ̀. Nigeria constitution ó fàyè gbà á. Orí ìyẹn òun ni Mufti Ìwó dúró lé lórí. Àwọn fídíò tó ń rí, tó ń wò tí mo fi hàn ẹ́, wá rí pé kò ṣe ti Nàìjíríà, Germany níbi tí mò ń gbé ni o. Mo fẹ́ kó o mọ̀ wípé ogun àgbáyé, ogun religion káàkiri àgbáyé, ó ti sún métílé o. Lọ máa múra o. Mo wá fẹ́ kí congratulations to my Muslim people. Congratulations to you, àti àwọn oníṣẹ̀ṣe àti àwa Kìrìsìtẹ́nì àtàwa Mùsùlùmí, congratulations to us, torí pé ohun tí gbogbo wa ń béèrè fún, ó ti padà fẹ́ tẹ̀ wá lọ́wọ́. Ẹni kí ni ogun ẹ̀sìn, ìjà ẹ̀sìn ẹ, ó ti wọlé wẹ́rẹ́, kò sí nǹkan tá a rí ṣe sí.
Ó ti late láti stop ẹ̀ already. Kó ní kálukú yín lọ máa gbáradì. Àsìkò tọmọ ìyá àtọmọ bàbá, ẹ̀gbọ́n àtàbúrò tó máa tàtàtà ara wọn lélẹ̀. Mo pariwo tó tó tó. Àsìkò tọkọ àtìyàwó àtàtàtà ara wọn torí religion òun lélẹ̀. Ẹ wá mi lè tó yà mí lẹ́nu jù, àwọn mẹ̀kúnnù nìkan ló máa jìyà. Ẹ onírọ́ ni mo pa jọ. Nítorí Ọlọ́run, bá mi lọ sí North níbi tí wọ́n ti practice Sharia law látọdún tó ti pẹ́, tí Sharia court wà ń bẹ̀. Gbogbo àwọn tó wá, àwọn northerner torí tó wá sí ilẹ̀ Yorùbá tó wá ń tọrọ bárà, ìkan ojú fọ́, ìkan apá kan gé, apá méjèèjì gé, ẹsẹ̀ kan gé, ẹsẹ̀ méjèèjì lọ. Ókè, ó rò pé accident náà bá ìsàn ló ṣe wọ́n jèrìjèrì. Rárá o, Sharia law ni o. Evidence of Sharia law ni. Ó ní àwọn nǹkan tó máa jí tí ojú ẹ̀ á lọ sí, ó ní nǹkan tó máa jí tápá ẹ̀ á lọ sí àbí apá méjèèjì, ó ní nǹkan tó máa jí tẹ́sẹ̀ kan á lọ sí àbí gbogbo ẹsẹ̀, ó sì ní nǹkan tó máa ṣe àbí nǹkan tó máa sọ tá ní kó sílẹ̀ lóko pa. Mo kàn fẹ́ kó o mọ̀ ní o, ṣùgbọ́n wá farabalẹ̀, má tí ì mú mi lọ́ta. Mo kàn fẹ́ kó o mọ̀ ní o. Mi ní kó o má fọ, kó má fún wọn ní kó má support o, accept náà, ṣe bí mùsùlùmí ni ẹ, kò sí wàhálà. Ṣùgbọ́n wá bíra ẹ léèrè, ní North tó ti ń practice for a long time, ìjọ wo ni Sharia law mú governor? Mo ní bí ẹ ní kó o lè mọ nǹkan tó ń bọ̀ wá bá ẹ. Jọ bá mi múra sí kankan kan jàre. Ìjọ wo lórí tí Sharia law mú governor wọn tọ́nà gé lápá àbọ̀ǹgé lẹ́sẹ̀?
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin náà sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀n ìyàlá yàyíká. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ síbi ògùn látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀. Ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo sẹ̀rí àdó lórí a fẹ́ lo sẹ̀rí àyè tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé a fẹ́ jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìmọ̀ dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúrun àbẹ̀rẹ̀ fún wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ní customary court. Òfin tí ògùnláka yìí bá gbé kalẹ̀ àti èṣù láàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council náà fẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà kán draft letter, kán ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀kọ́ àwọn tó ẹ bá wá wá ń gbà tọ́lọ́pàá ọ̀bá lè dámú ẹ̀yẹ bá mú. Ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa, kẹ́ lọ launch ẹ. Sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará yóò ṣe wíwò tí a náà ọ̀ ń bọ̀, ẹnì kò gbọdọ̀ pàṣí wa. Wọ́n náà lọ́nà jíjẹ kéde tí ẹnì kan pé èṣù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn, àwọn náà fẹ́ lọ́ọ̀tì lọ́ọ̀tì ẹ̀ lọ́ máa lò ó.
Ṣé wọn náà ti gbọ́ báyìí? Sórí wípé Mufti múra kankankan. Ẹ bá wa bèrè, ṣó òun nìkan ni mùsùlùmí nílẹ̀ Yorùbá? Kí ló dé tó wá múra kankankan? Ó sì ti sọ wípé tó bá lè dogun kó dogun báyìí, bó bá lè dìjà kó dìjà, ipe dandandan o, gbogbo ilẹ̀ Yorùbá pátá ni wọ́n máa gbé Sharia court sí. Ṣùgbọ́n ẹ wá bá mi bèrè ìdí tí ó lè fi máa mú Mufti tó fi múra kankankan lórí dandandan Sharia law. Mo ti ṣàlàyé ẹ̀ nínú àlàyé kékeré tí mo kọ́kọ́ ṣe pé rántí ìwọ tó jẹ́ mùsùlùmí, Sharia law ẹ̀yin mẹ̀kúnnù ló wà fún o. Wo north side, orí pé apá gé, ẹsẹ̀ gé, mẹ̀kútúrú mẹ́ṣàṣà, Sharia law ló sọ wọ́n dì bẹ́ẹ̀ o. Àti wípé kí ló dé tí Mufti tí ò bá máa rí nǹkan tó ń gé níbẹ̀ tó jẹ́ ọ̀nà àti láti ẹ̀ ni, kí ló dé tí Sharia tó ṣe ń múra kankankan pẹ̀lú Sharia law nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ ni wípé ìṣe ló wá dá ilé iṣẹ́ sílẹ̀. Kí ló dé tí ò múra kankankan kó sọ fún àwọn tó ń sponsor wọn wípé àìmọye ọmọ mùsùlùmí o ni wọ́n jáde ẹ̀kọ́ ilé gíga o, ilé ìwé gíga, tí wọ́n ríṣẹ́, kí wọ́n wá create more job? Kí ló dé tí Mufti ò múra kankankan? Àwọn tó ń sponsor àwọn Islamic religious leader tó ń múra ṣẹṣẹṣẹ lórí Sharia law, ṣé ó create, ṣé Sharia law ó create oúnjẹ sórí table yín ni? Ṣé ó raṣọ sí ọrùn yín ni? Ṣé Sharia law ó fún yín níṣẹ́ ni? Ó fún yín ní more job ni? Ṣé ó fún yín lówó ni? Ṣé ó tán ìṣẹ́ òun ìyà ara yín ni? Tí Sharia court àbí Sharia law tó bá ní positive effect lára, ó yẹ kó rí lára wọn ní North. Ṣé wo ò rí pé ibẹ̀ ni ìyà lọ orísun ìyà gbogbo Nàìjíríà, North ni, upon the Sharia law?
Ṣé o rí wípé àwọn obìnrin wọn, wọ́n ti bà ayé wọn jẹ́ ni? Sharia law ti gbé wọn sínú ìgbèkùn, ti sokùn sí wọn lẹ́sẹ̀. Wọn ò gbúdọ̀ rán style. Àgàgà àwọn sisters mi tó jẹ́ wípé tẹ́ bá tiẹ̀ ti ránṣọ àsìkò yìí, gbogbo bí ilẹ̀ máa kó síta, ìhòòhò ẹlòmíì gan, wọ́n fẹ́ máa rí orí ráńdó orí yẹn, wọ́n fẹ́ máa rí. Sharia law fàyè gbà ó. Ṣé o rántí? Ẹ wo ẹ̀yin actor wa Yorùwùdù tí yín abá yín lásìkò yìí, ẹ tí mọ̀ kankan. Ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe ń ṣe movie wọn ní North? Sharia law, lady kan lára àwọn actor wọn bẹ̀, ṣé o mọ̀ wípé ó wọ gown, ẹ̀yìn ẹ̀ ó kàn sí fẹ́rẹ́fẹ́ ní last year? Wọ́n gbé lọ sẹ́wọ̀n o. Ó dé Sharia court, ó sì jìyà sí. Mo kàn ní kó mọ nǹkan tóun dúró dè ní o. Ṣé àmọ́ pé gbogbo nǹkan lẹ máa fi ń kó ẹnu? Tó bá ti délẹ̀ tán, ayé ti gbogbo ẹ má jẹ́ sọ̀kan tó wà lẹ́nu rẹ̀. Sharia law kò create more job o. Mo fẹ́ kó mọ̀, ó ń pa job run ni o. Sharia law, ìwọ sister mi tó jẹ́ accountant, tó jẹ́ lawyer, tó jẹ́ justice, being it any profession tó yàn, tó jẹ́ doctor, tó jẹ́ nurse, Sharia law lè padà sọ wípé ò ní oore ọ̀fẹ́ láti máa lọ sí school àbí kó o lọ ṣiṣẹ́. Àbó tí mọ̀ ni mélòó doctor lórí lára wọn ní North? Ó rí ayé àwọn sisters wa ni. Sharia law ni ọmọ 9 years ká fi fún bàbá 10 years law ni. Oh, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ mùsùlùmí lọmọ yín wà ní school o, ó wà ní higher institution. Èyí tọmọ yín ṣì kéré, tẹ wà learned, ẹ fẹ́ kọ́mọ yín náà kó jẹ́ èèyàn láyé, kó lọ sí ilé school gíga, ṣùgbọ́n Sharia law ò fàyè gbà o. Ẹ má wá jẹ́ ká ṣojú ṣáájú o. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má sínú Nàìjíríà, ká máa wò pé kò kàn wá o. Ilé làbọ̀ síbi oko. Bá a ṣe wà nílùú nílùú káàkiri, àwọn nǹkan tí kò bá da, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká condemn ẹ̀, torí ta bá rò pé kò ní kàn wá, ó lè jẹ́ pé àwa gan ni ó máa kàn jù o. Èmi ò tàpá sẹ́sìn mùsùlùmí o, ṣùgbọ́n ohun ewu tó wà nínú Sharia practice, Sharia law àti kóòtù wọn yìí, òun ni mo ní kí n wá sọ fún yín. Ṣé ẹ wá fẹ́ gbọ́, ẹ̀yin Yorùbá tó kù? Mo rí bí comment section káàkiri káàkiri bẹ́ẹ̀ ṣe sọ pé níbo Mákindé ò sọ wípé òun ò nígbà kan ṣe Sharia law o. Ó ní tí constitution tó mú òun as a governor of Oyo State, tí ó bá wà nù constitution yẹn, kò sí nǹkan tóun lè ṣe sí tó já sí wípé wọ́n á ṣe. Ṣe bẹ́ẹ̀ rí bí Mufti ṣe ń gbé yín ṣépè báyìí? Kò gbé yín ṣépè pé kí àwọn tó sponsor wọn, kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá kọ́ iléeṣẹ́, kí wọ́n wá bí ìyà ṣe tó ń jẹ yín sìn. Èèyàn mélòó ni wọ́n fún lóúnjẹ bébí ṣe ń pa yín kú o? Sharia law tiwọn, Islamic tiwọn, kò ní kán fún yín lóúnjẹ, kò ní kán bá yín wáṣẹ́, ṣùgbọ́n owó tó yẹ kán kó fún yín ká fi establish káyé yín báyìí, káyé yín kó lè ní ìtẹ̀síwájú, káyé yín kó má bàjẹ́ mọ́, wọ́n á kọ owó yẹn fún yín, wọ́n á náà fi ra pilgrim, wọ́n fi rán yín lọ Mẹ́kà. Àbọ̀dé Mẹ́kà ẹ̀ tó wá tọrọ owó. Ó yẹ kójú ó ti ọ̀pọ̀lọpọ̀ yín o. Mo rò pé ó yẹ kọ́pọlọ yín ti máa ṣí níbi tá a bá dé. Jẹ́ kí sáré wá sọ̀rọ̀ kékeré kan fún ẹ. Ṣó mọ̀ yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kúrò ní Islamic country bíi Iran, Iraq, tí ogun ẹ̀sìn wà ń bẹ̀ tó mú kankankan tán sá wá sí Europe, wọ́n ti dojú ogun kọ Europe o lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Pray for Germany o. Mo ti sọ lẹ́ẹ̀kan, màá tútù sọ, pray for Germany o. The same Sharia law, ogun tí Mufti múra tó lọ́ fẹ́ ṣe, òun náà ni wọ́n practice, òun ni wọ́n gbógun lọ́wọ́lọ́wọ́. Bóyá wàá gbọ́ nínú news lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, there is something they call Weihnachtsmarkt. Weihnacht means Christmas. Weihnachtsmarkt, Christmas market, tó jẹ́ pé for like days náà fi ń ṣe. Oníkálukú á lọ ra ìsọ̀ ńbẹ̀. Nǹkan tó bá ń tà, wá gbé wá síbẹ̀, aṣọ, bàtà, anything, chocolate, drinks, gbogbo ẹ̀, oúnjẹ. Ṣàdédé ni àwọn mùsùlùmí náà bá wọ mọ́tò pẹ̀lú àdó olóró, náà bá wọ bẹ̀. Weihnachtsmarkt, Christmas market, ó máa ń kún ṣọṣọṣọ bẹ́ẹ̀ tẹ́sẹ̀ òní, tó jẹ́ pé ó dọ̀pọ̀ ẹlẹ́sẹ̀ àmú everybody nínú òtútù burúkú ni ó tá máa di káká di kúkú. Náà bá wọ bẹ̀ o, wá wo òkú bó ṣe sùn lọ. Wọ́n pa àwọn èèyàn lọ bẹ́rẹ́bẹ́. Àtìgbà náà báyìí, òun ni àwọn mùsùlùmí náà ti bẹ̀rẹ̀ sí ní raise flag wọn, Sharia law, Sharia law. Nísìn, àwọn typical German, àwọn dìrí German, Germany gangan, wọ́n ti dìde báyìí. Wọ́n ní dandandan, German government ó ní láti flush gbogbo mùsùlùmí tó wà ní Germany, wọ́n ní láti flush wọn down. Gbogbo mosque, wọ́n ní láti shut it down. Ní Holland, wọ́n ti shut gbogbo mosque down àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Togun-togun tí wàhálà ti jọgbọ̀n ti jẹgbọ̀n ni. Wàá wá wò wípé nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí. Kí ló dé tó jẹ́ wípé àsìkò yìí gangan ni àwọn mùsùlùmí làwọn mufti náà sọ wípé Sharia law dandandandan, wọ́n ní láti implement ẹ̀ ní gbogbo South West? The same time yẹn náà ni wọ́n ń gbógun ní Europe wípé Sharia law must be implemented.
Ní Europe. Ṣó ti wá rí wípé the same set of people tó sponsor àwọn mufti, wọ́n sponsor a lot of Muslim káàkiri orílẹ̀-èdè àgbáńláyé? Every country tó wà l'abroad tán ní peace, táwọn èèyàn wọn sá lọ, wọ́n ti fẹ́ sọ the pieces so that ọ̀dọ̀ wọn o, wọn ò ní lè gbé bẹ́ẹ̀. Ibi tó sá wá o, ọkàn wọn ò ní balẹ̀. That is what we are facing now. Mo kàn ní kí ṣàlàyé fún ẹ, kí sáré gbé ẹ débẹ̀ ni o. Kí ló dé tí Sharia law tó ń sọ pé kí Sharia law kó fún oyún wa lóúnjẹ ọ̀fẹ́, kó wá run omi pipe sí gbogbo ilẹ̀ Yorùbá? Kí ló dé tán ní kí Sharia law, àwọn tó sponsor wọn, kó wá create mọ́ iṣẹ́ kí gbogbo yín ká ẹ lè ríṣẹ́ ṣe? Ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ conk Muslim fanatics, wọn ò níṣẹ́ lẹ́yìn kọ́tẹ tẹ̀síbíù, kọ́tẹ yẹ̀pẹ̀, kò sí nǹkan míì, wọn ò ṣiṣẹ́. Wá wo àwọn ọmọ kéékèèké ọ̀dọ́ tó yẹ kí wọ́n ráyé gbé fún, kán máa lọ sí school, kán kàwé, kán gboyè, wọ́n á wé gèlè orí burúkú lé wọn lórí, wọ́n á gbọ́pàá dání, wọ́n á máa kọrin òfò kiri ilẹ̀, wọ́n rí ránrun, wọ́n rí yánmayànmá, ìdẹ̀tí àánú. Wàá rí wọn, omi á máa bọ́ lójú ẹ pé kí ló ṣàwélé, ṣé èèyàn lélẹ̀? Báwo la ṣe papọ̀ èmi àtàwọn people yìí? Báwo la ṣe rìn? Ṣé ọmọ tiẹ̀ náà ò ní di ọ̀lẹ́ńtẹ̀lá àfa báyìí? Ibi tó ń bọ̀ nìyẹn o. Ọmọ ẹ máa di ọ̀lẹ́ńtẹ̀lá àfẹ́ tó yẹ kó di lọ́ọ̀yà, níbi tí àwọn ọmọ tó bá kù, ibi tó ti ń ṣe lọ́ọ̀yà, tó ń jẹ́ nọ́ọ̀sì, tó ń jẹ́ dókítà, tó ń jẹ́ accountant, tó ń jó lórí ire, name it. Ọmọ tí a máa tẹ̀lé aláàfáà lẹ́yìn, a máa gbérin lẹ́yìn àfáà. Nǹkan tí mufti practice nìyẹn. Àbẹ́ẹ̀rí kó mú yín dandandan pé ẹ ní láti lọ become somebody in life? No now. Ó ní dandandan ẹ ṣàṣẹ, ẹ ní láti ṣẹ̀gídíjà, ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn mùsùlùmí ó lẹ́ni láti ṣe. Òun ò dẹ̀ fẹ́ peace ibẹ̀. Ó ti yọ peace inú ẹ̀sìn mùsùlùmí, ó fi pieces sí. Ó lóun ní láti kọjú ìjà sí ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. Kí tó wá máa lọ, mo fẹ́ kó sáré gbọ́ ní kó mọ̀ jọ nítorí Ọlọ́run. Ṣó mọ̀ wípé kò sí family kan ní ilẹ̀ Yorùbá tí àti wọnú ara wọn? Wàá rí Kristẹni, wàá rí mùsùlùmí. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo yín báyìí, àwọn oníṣẹ̀ṣe lójú yín, lọ́dọ̀ tí yín, ọmọ èṣù ni wọ́n, àbí? Ṣùgbọ́n kò sí ìdílé náà tí a kó mẹ́tẹ̀, majority ló kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ọkọ àti ìyàwó, ọkọ lè jẹ́ Kristẹni, kíyàwó jẹ́ mùsùlùmí, àbí kó jẹ́ vice versa. Wọ́n á wá bímọ, wọ́n á sọ lórúkọ méjèèjì, wọ́n ń dàgbà pọ̀. Táwọn ọmọ bá ti wá dàgbà lọ́dọ̀ family tẹ, oníkálukú àṣẹ ẹ̀sìn tó bá wù ú. Àwọn ẹbí òbí míì sì máa sọ pé dandandan bí Kristẹni náà ní láti máa ṣe àbí mùsùlùmí èyíkéyìí. Are you now telling us pé tí ò bá jẹ́ mùsùlùmí, ọmọ ìyá, ọmọ bàbá kan bẹ̀rẹ̀ sí ní tàtàtà ara wọn? A jẹ́ wípé ẹ̀yin ọkọ àti ìyàwó tẹ́ kìí ṣe mùsùlùmí ní gbogbo yín, ẹ máa máa tàtà ara yín ni. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń expect ni o. Ọ̀pọ̀ ilé máa dahoro. Ọmọ ìyá àti bàbá kọjú ìjà síra wọn. Ọkọ àti ìyàwó wọn á ṣára wọn pa. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo ibi tí wọ́n ti allow gbogbo nǹkan tí àwọn mufti tó ń gbìyànjú nísìn, wọn ò ní peace o. Kò sóúnjẹ, kò sí nǹkan kan, kò sí ìgbésí ayé ìrọ̀rùn. Wọ́n ti di ẹrú ní ilẹ̀ wọn, wọn ò lè sọ̀rọ̀ mọ́ torí ẹ̀sìn yìí náà ni o. Mi ò ní o má ṣẹ̀sìn ẹ́ o, ṣùgbọ́n Sharia court yẹn ni mo ní kí sáré wá gbé ẹ débẹ̀. Mákindé ò sọ wípé òun ò ní bá wọn, òun ò ní fàyè fún wọn láti implement. Lọ gbọ́ fídíò yẹn dáadáa o. Mo kàn ń sọ fún ẹ ní o. Wọ́n ti fẹ́ kí gbogbo ogun mùsùlùmí, ogun ìjà ẹ̀sìn, gbogbo àgbáyé ni wọ́n fẹ́ kó káàkiri káàkiri báyìí. Àwọn country tó gbọ́n, wọ́n ti ń lé wọn dànù. What is the way forward? Má gbàgbé láti bá mi share ètò yìí. Ṣó bá mi subscribe sórí YouTube channel? Support my brand, I can't do it alone. Ẹ jẹ́ ká jọ ro èrò yìí, ká jọ digest ẹ̀, ká jọ digest ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Sharia law is not made for politicians o. It's not made for religious leaders o, àtàwọn family wọn o. Sharia law is made only for the mẹ̀kúnnùs. Tó bá nírọ́ ni mo pa. Olówó mélòó, leaders wọn mélòó ní Sharia law ti mú ní north? Ṣé mẹ̀kúnnù kan ló ń jìyà ẹ̀? Ìwọ náà, àsìkò tó máa jọyìn àlèmájìrè o. Kọ́lọ̀ èwo ní igbá títí ẹ? Torí wọ́n á gé ẹ lápá, wọ́n á gé ẹ lápá, wọ́n á gé ẹ lẹ́sẹ̀, wàá máa tọrọ bárà kiri. Yorùbá land, ẹ kú àfojúbà àlìmájìrì lifestyle o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó wé kó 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 ni mò ń jẹ́. Bá mi mú fídíò kó bá mi share káàkiri. Àbá ìmọ̀ èèyàn tó máa share fún tí a ṣì iyì ẹ̀ tá a jẹ́ kó mọ òtítọ́. Ire o.